Eléyìí tá a tún mú wá yìí, èyí tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà ká gbọ́ sí ni. Mo wá fẹ́ ká fara balẹ̀ ká gbọ́ ọ láti títí dé ìparí, torí pé Yorùbá ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Bó bá pẹ́ bó bá jìn tí àwọn oníṣẹ́ láabi, àwọn apamọ́lẹ́kúnjayé, àwọn ajínigbé gbowó, àwọn ọ̀daràn, tó bá pẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn, bọ́pẹ́ bóyá ọjọ́ kan báyìí òun náà ni ọwọ́ láabi wọn òun ni yóò ṣègì. Eléyìí tó lágbára o, torí pé tẹ́yìn gan bá gbọ́, tẹ́ ẹ bá gbọ́ tán, ẹ mọ̀ wípé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhùn lóòótọ́. Gbogbo wa la gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ sí ògbóǹtarìgì gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run Apostle Suleman nínú ọdún tó kọjá, year 2022. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Apostle Suleman yìí nígbà náà, nígbà táwọn láabi, àwọn apamọ́lẹ́kúnjayé, àwọn ọ̀daràn tí wọ́n yanṣẹ́ láabi láàyò, tí wọ́n kojú, tí wọ́n ṣèjàmbá sí Apostle Suleman, tó jẹ́ pé Ọlọ́run ló kó yọ. Ṣùgbọ́n tí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn mẹ́ta tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí wọ́n dẹ̀mí wọn légbodò. Aláyọ̀ láti sọ fún yín pé ọwọ́ láabi àwọn èèyàn yìí, ọwọ́ wọn ti ségi. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ṣàwárí àwọn ẹni bíi àwọn amòòkùnsìkà tí wọ́n ṣiṣẹ́ láabi náà, tí wọ́n ṣèkọlù sí Apostle Suleman ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022. Ó lágbára o. Báwo wá ní ọwọ́ láabi àwọn èèyàn yìí, báwo ló ṣe ségi? Bó ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ni wọ́n ṣe mú àwọn ẹni bí yìí lẹ́yìn bíi ọ̀pọ̀lọpọ̀ oṣù tí wọ́n ṣiṣẹ́ láabi wọn? Ìlú wo ni wọ́n ti mú wọn gan? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, gbogbo ẹ̀ náà ni a mú wá fún yín nínú fídíò yìí tí gbogbo wa ó sì gbọ́. Ọmọ tó ṣiṣẹ́ láabi ọ̀hún, àwọn ẹni ibi ọ̀hún, ọ̀kan tí wọ́n mú lára wọn òun náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Yusuf Ismail Isa. Yusuf Ismail Isa ni orúkọ rẹ̀, tó jẹ́ ọmọ ọdún 32, ọmọ ìpínlẹ̀ Kogi. Ó lágbára o. Nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmáyọ̀wá Adéjọbí, tó ń ṣàlàyé fáwọn oníròyìn nípa iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, bí wọ́n ṣe rí ọmọkùnrin yìí mú, Yusuf Ismail Isa. Àwọn oníròyìn wọ́n bi ọmọkùnrin yìí náà léèrè, wọ́n bi léèrè ọ̀rọ̀ wípé báwo ni wọ́n ṣe ṣiṣẹ́ láabi ọ̀hún tí wọ́n fi ṣe ìkọlù sí Apostle Suleman yìí tó jẹ́ ògbóǹtarìgì ìránṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, Yusuf Ismail Isa ó ní àti bíi ọdún 2021 ló ti darapọ̀ mọ́ ikọ̀ àwọn agbénipa, àwọn agbénigbowó yìí. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn iṣẹ́ ìbàjẹ́, ìwà láabi, kágbénigbowó, kágbénipamọ́, ìwà ọ̀daràn bíi mẹ́rin wo ni àwọn ti gbé ṣe kó tó di pé ọwọ́ láabi àwọn ó padà ségi. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní èròǹgbà àwọn ó ní láti gbé Apostle Suleman, láti gbé powó káwọn lè gbé pamọ́, káwọn lè máa béèrè owó gọbọi, owó tó lórúkọ gẹ́gẹ́ bí owó òtúsílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn rẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí kinní ọ̀hún tí ó fẹ́ ṣeé ṣe, ó ní ní àwọn fi ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́ta níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún nígbà náà. Ó lágbára o. Ó tẹ̀síwájú, ó ní àìmọye iṣẹ́ láabi òun làwọn ti ṣe tó sì jẹ́ pé àwọn ṣe láṣeyọrí.
Olóríṣiríṣi àwọn èèyàn ńláńlá òun ni àwọn ti gbé pamọ́ táwọn ti gba owó. Ó láwọn ti gba owó ìtúsílẹ̀ tó tó bíi mílíọ̀nù 11 lọ́wọ́ àwọn èèyàn táwọn gbé pamọ́. Ó láwọn ti gbà tó bíi mílíọ̀nù 20 lọ́wọ́ àwọn èèyàn ẹbí tí àwọn gbé pamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà táwọn ọlọ́pàá tí wọ́n wá ń ṣàlàyé bí wọ́n ṣe rí ọkùnrin ọ̀daràn yìí, Yusuf Ismail Isa, bí wọ́n ṣe rí wọn mú, wọ́n ní ní agbègbè kan ní ìlú Àkúrẹ́ ó ní àwọn ti rí ọkùnrin yìí mú lásìkò tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń dọdẹ iṣẹ́ láabi kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, pé ní àwọn fi rí ọkùnrin yìí mú. Ṣe wá rí pọ́ lágbára. Wọ́n ṣiṣẹ́ láabi yìí, wọ́n ṣe ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022, ṣùgbọ́n ní ọdún 2023 ní ọwọ́ láabi wọn ńlọ́wọ́ àṣegeè. Sẹ́yìn náà ti wá rí i pé lóòótọ́ ni pé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhùn. Àfi kí àwọn oníṣẹ́ láabi kí wọ́n jáwọ́, àwọn ọ̀bàyéjẹ́ kí wọ́n sinmi dọ̀, kí wọ́n pàṣẹ láabi wọn tì, torí pé ìgbàgbọ́ ni pé bọ́pẹ́ bọ́yà ọwọ́ láabi wọn yóò padà ségi. Eléyìí lágbára o. Àfi kọ́bẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá, kó má dẹ̀ka burú, kó má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Àwọn èèyàn yìí, gẹ́gẹ́ bí Yusuf Isa bó ṣe sọ, ó ní àwọn mẹ́rin, àwọn méje pé ní àwọn wà nínú ikọ̀ tó ṣe ìkọlù sí Apostle Suleman ní inú oṣù kẹwàá ọjọ́ 21 ọdún 2022 nígbà náà lọ́hùn-ún. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Ìlà fi ń sọ yìí pé kọ́bẹ̀ Èdùmàrè kó má fi sọ rẹ̀ sọ wà, kó má jẹ́ ká burú ó ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní àwọn ó gbìyànjú nínú tẹ̀síwájú iṣẹ́ ìwádìí ìtọpinpin àwọn láti rí i wípé ọwọ́ páńpẹ́ àwọn mẹ́fà yòókù ó padà ségi. Wọ́n láwọn ó rí i dájú wípé àwọn mú àwọn yòókù tí wọ́n jọ wà nínú ikọ̀ tí wọ́n ṣe ìkọlù sí Apostle Suleman tó jẹ́ ògbóǹtarìgì gbajúgbajà oníwàásù ìránṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n láwọn ó mú wọn o, páwọn ó sì tún padà wá láti wá sọ fún gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà káàkiri àgbáyé wípé àwọn ti mú àwọn yòókù nígbà tí iṣẹ́ ìwádìí tó bá parí, táwọn bá rí i pé àwọn ti ṣe àṣeyọrí.